Jọ ẹ ti ṣe ìkẹtún ṣàmọ̀dún ọdún pé ọdún jọ ọdún pé ọdún jọ ìlà ọdún jọ ọdún pé ọdún jọ ẹ ti ṣe ìkẹtún ṣàmọ̀dún ọdún pé ọdún jọ. Ọba àjọ ọjọ́ ẹlẹ́kẹ̀ẹ́jì o. Májàsọ́lá tó máa ń sọ Sunday yẹn. Àwọn mi kó tó dà ní jàmá ṣálọ̀. Lagos pé bóyá mi ṣe gidi kan. Má lè kùnrin tó bá ṣá ti rí gbòòrò. Kó má fọjọ́ lọ́jọ́ lọ kókò lóṣù. Àdìsá májà Sunday mi, májàsọ́lá o, ọkùnrin làkọ̀, ọkùnrin làdá, ọmọ gbẹlura, ọmọdé gbogbo ògbó jẹ. Òmòdá kẹ́kẹ́ gbẹlura débẹ̀. Bàbá Sunday tó bẹ wé mẹ́gbẹ̀ tó pọ̀ tán, ìsájò góògùn ó dẹ̀ tún gbẹ̀kẹ̀ lọ́nà o. Ọmọ onírìṣà ọba tó yẹ yòó, ẹsẹ̀ ní àkókò rẹ̀ dàtọ̀ bá láṣẹ. Kábíyèsí onírìṣà ọba tó yẹ yòó, ẹsẹ̀ ní àkókò rẹ̀ dàtọ̀ bá láṣẹ. Mrs. Akẹ́jù fún àbá mi yẹn ṣeun. Bàbá òsì bàbá òun fẹ́ràn mi gan ni. Abájẹ́rẹ́ bàbá mi àkẹ́jù.